Èèyàn máa ń yọ zakati ni o. Tọ́lọ́n bá ti lẹ́ka rówó kó jọ, èèyàn yọ zakati. Ntọ́lọ́n fi bú àwọn kan ní Al-Qur'an Karim nìyẹn o. Ọlọ́ni wailun likulli humazatin lumaza alladhi jama'a malan wa addada yahsabu anna malahu akhlada kalla layunbadhanna fil hutama. Sẹ́rẹ́yìn olówó, ẹ̀yin ni àyà àkọ́kọ́ àtẹ́lẹ̀ kejì yìí bá wí o. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀yọ́ náà ni wailun, ègbé, ìjìyà náà ń pè bẹ́ẹ̀. Kó máa bá ta ni likulli humazatin lumaza, gbogbo ẹni tí máa bá ní jẹ́ lójú ẹni àti ẹni tí máa bá ní jẹ́ ní ẹ̀yìn ẹni. Alladhi jama'a malan, ẹni tí kàn kó jọ, tí kàn kó jọ, wà á dáadáa, tí ń kà lera wọn. Soburu tí yẹn bá kó jọ, ẹbí yẹn máa ń kà náà ni. Ṣùgbọ́n ìkówójọ títí ẹ̀ nǹkan míì ti wọ̀ ọ́. Nǹkan kó jọ kò yọ títí tọ̀lọ́wọ́n ọba ń bẹ̀. Kò yọ ti mẹ̀kúnnù ní inú ẹ̀. Jama'a malan wa addadahu, nǹkan kó jọ ni kò ráyè sí Ọlọ́run nítorí àti kó owó jọ. Ọlọ́run láwọn tó bá rí bẹ̀ wáyé lóhùn, ègbé ń bẹ fúnru wọn o. Ara ń táwọn ọlọ́jà máa ń ṣe nìyẹn. Ẹ mọ́ wàá wà nù àwọn àlẹ́bí jàmá àmàlà ń wà àdádàhù tí ò ní yọ zakati àbí tí ò ní fi ráyè sí lọ́hùn. Tó bá sì lè kówó jọ, owó olówó ká ló ní store lọ́dọọdún, wàá take inventory tó nínú stock yẹ. Bóyá ṣọ́ọ̀bù kan ní ṣọ́ọ̀bù ńlá kan náà, àwọn ṣọ́ọ̀bù yìí lápèjúwe, ọ wàá take inventory. Ẹlòmíì máa mú Ramadan, gbogbo tó ní lápòjúdá èló ni owó tó ní lọ́wọ́ látara ọjà yẹn, á di ẹ̀ papọ̀. Gbèsè owó tó san lórí ṣọ́ọ̀bù yọ kù ń bẹ̀, àwọn tó jẹ lówó látara ọjà yẹn yọ gbèsè kù ń bẹ̀, kódà kó má tí ì tó san yọ kù ń bẹ̀. Ntòkù tó bá ti lè wọ ní ṣọ́ọ̀bù, wàá pín gbogbo tó ní lọ́wọ́ yẹn sọ́nà 40, ìyẹn ní 2.5% olóyin zakat ìwọ kò ní. Kí ni ní ṣọ́ọ̀bù? Wọ́n máa ń gbé ilé gold nígbà mi, wọ́n sì máa gbé ilé silver nígbà mi. Tá bá gbé ilé gold, 85 grams of gold nìyẹn. Lásìkò tá a wáyé, nǹkan bíi 18 million ni. Tá a bá gbé ilé silver, 200 dirham, 595 grams of silver nìyẹn. Lásìkò tá a wáyé, nǹkan bíi 195, 1,950,000 naira ni, around 2 million ṣá. Òní ní sọ́ọ̀bù ti fi dọ̀ lásìkò tá a wáyé. Lásìkò kọ̀ọ̀kan, èyí tó bá kéré jù lè yóò mú. Tó lásìkò wa yìí, èló làá mú? Ṣé gold làá mú nàbí silver? Silver làá mú. Ìyẹn ni ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká lè darapọ̀ mọ́ àwọn tá ń yọ zakat. Ìyẹn sì ni ó jẹ́ kí mẹ̀kúnnù tó ṣe kí ni o kọ́ ń sàǹfààní látara zakat wa. Tó túmọ̀ sí pé àlàyé tí mò ń ṣe, tó bá ti ṣe tó kí inventory tó ní, o ti ń tajà yín sí ti pẹ́ tó ti ní láà ẹ̀kan lọ́dún, wàá calculate gbogbo, wàá ṣe estimate gbogbo tó ní. Òní ní inventory tí mo sọ. Owó tó ní lọ́wọ́ látara ọjà yẹn, á di ẹ̀pọ̀, gbèsè tó jẹ lórí ẹ̀ àbí tó san lórí ẹ̀, yọ kù, minus ẹ̀. Ní tó kù tó bá ti lè ju value 595 grams of silver lọ, tó jẹ́ bíi 2 million lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, tó bá ti lè jù lọ, kí ni wàá yọ ọ́n bẹ̀? 2.5%, àbí kò divided by 40 nìyẹn. Nínú 1 million, zakati èyí ló wà ní 1 million yẹn? 25,000. 25,000 péré ó ní 1 million. Nínú 2 million, zakati èyí ló wà ní 2 million? 50,000. Sẹ́ni kọ́ lọ́hùn ò ní wa lára, wọn ò ní ká máa san ìdá mẹ́wàá nínú Islam. Ìdá mẹ́wàá ó pọ̀ púpọ̀, ìdá mẹ́wàá rárá, zakati ni. Àmọ́ tó sì yọ fún Quran 9 verse 60, Suratu Tawbah, Ọlọ́run ti sọ fún wọn. Kódà àwọn tá jẹ́ bíi mọ̀lẹ́bí rẹ̀ náà ló bẹ̀ látòrí wọn. Òyò rẹ̀ pé ọ̀nkù rẹ̀ kò àgbà ti dé, kò rí nǹkan kan ṣe mọ́, kò lè kó zakati ẹ̀, kò lè ṣe kí ni o, kò lè kó fún wọn. Ẹnìkan obìnrin kan bẹ opó ni, kò sẹ́ni tí ń tọ́jú rẹ̀, kò lè fi zakati, kò lè máa fi fún lówó lóṣooṣù gbà kó náà ń gba sálárì. Bí àwọn ọmọ òrukàn tí wọ́n rí léèwé lọ, àbáńlọ náà ni ń sàn lọ léèwé tí ò nítumọ̀, o lè yí kó zakati tiẹ̀ jọ, kó lọ fi wọn sí léèwé, kó máa sanwó díẹ̀díẹ̀ fún wọn. Wàá ti calculate, wàá máa yọ díẹ̀díẹ̀, wàá máa fi tọ́jú wọn. Ẹnìkan wà kò rí owó ilé san, òun lè sọ̀lẹ̀ lóòótọ́, kò kàn rí san ni, kó zakati ẹ̀ fún kó fi san lé, kó fi sanwó lé.
Ẹnìkan wà ní hospital, kò rówó lọ hospital san, kó zakati fún. Eléyìí ìyàwó rẹ̀ fẹ́ bímọ yìí, kò lówó tí ó fi ra nǹkan ìtọ́jú ọmọ, kò sí, ó lè yọ zakati fún. Ẹnì fẹ́ bẹ̀rẹ̀ business, kò lówó tí ó fi bẹ̀rẹ̀ rẹ̀, lọ́ba àfi ẹyin máa lọ́wọ́ kó náà bẹ̀rẹ̀ business. Eléyìí ti kọ́ṣẹ́ mọṣẹ́, kò lówó tí ó fi ra equipment tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, lọ́ba ara machine, lọ́ba ara irinṣẹ́, èyí ó fi zakati yọ. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó bá jẹ́ bí relatives yẹ, lókùn bàtà bá ti lè jẹ́ mùsùlùmí.